Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Engineer.
Ẹ kúrọ̀lẹ́ sir.
Station.
Dúpẹ́ Ọlọ́run sir. Ṣé mo lè continue báyìí? For network. Ṣé mo lè continue báyìí? Okay.
Yes.
So I appreciate everyone. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá, ẹ̀yin ìyá mi, bàbá mi àti àǹtí, ẹ̀gbọ́n àtàbúrò. So àdẹ̀gbẹ́ Ọlọ́run gánú ayé everybody nínú justice. So all what Baba has been saying since morning is talking about publicity, what is going on in justice for Mohbad. He said he's not here to look down or talk bad thing about somebody. He's just coming up to clarify and make us realize what is wrong and what is right. He said there are some activities going on that he doesn't like and he doesn't want, and he wants changes. He was talking about people coming out saying he gave a lot of money, like 100 million to Pa Sansitu, which is not right. And he's coming out to say, sorry. So, and he's coming out to tell us that if we want to arrange something in this justice for Mohbad, let everyone knows about it. He wants everyone to be aware of what is going on. Not that some people will just go at the back and arrange something which no one knows about it. And we all said we are one in justice for Mohbad. Since we call ourselves family and justice for Mohbad, we have to come together, think about this thing we want to do, let everything go smoothly, let everyone agree, and let everyone knows about it before going on. He said that's what he wants everyone to know. And he's saying he's very sorry that it's not that he's not, he didn't want to come out to talk. But this issue rising up, he don't want any issue again. So as for everyone in justice for Mohbad, he really appreciates everyone since the beginning till now. He prayed for us. He said God will be our strength and no one will lose his power or energy or his life. So Baba said, in conclusion to everything, Baba said he wants purity. If we want to make any step in this justice for Mohbad, since we said we are one family, we are together, we must let everyone involved. Let everyone be involved. Let's carry everybody along. Not that we go to the back, arrange something, come outside in 1 or 2 days, we said we want to present something in which everybody doesn't know about it. So, sorry, can you hear me? Like I'm on bad network. Can you hear me, sir?
Yes. Yeah, I can hear you. I can hear you.
Okay, sir. So that's what he's all talking about since morning. Saying he wants purity. He wants everything to be clear to everyone.
Not that he's coming up to bully or talk to someone or talk about someone in a bad way. And he's giving a little warning that don't, because you want to be okay in somewhere, you want to please some other people and spoil some other people. So Baba said, if you want to please some people, don't, because you want to please some people, spoil some other people. If you know you have something to do, you have a process, you have some step, come out, tell everyone in justice for Mohbad. Let everyone be aware. So I will not be talking too much about this. I think I've come over all what Baba has said in a little. So over to you, sir.
Thank you very much. I really appreciate you. This is your first time of interpret for me. There is an illustration that I made that I want these people to be understand that. I call myself Carpenter Joseph Aloba, which I compare myself with other carpenter, maybe someone have been in one job and I now intervene into it. The way I settle those carpenter issues, that is how I feel, and that is how I can settle this issue also. Maybe you interpret that for let us everyone know what is happening concerning that.
Okay. Concerning that, I'm very sorry for those have passed off tí mi ò interpret. It's just because I was late before coming in because I have a bad network already. So Baba was trying to say that in this his age right now, he is a carpenter. So he is not well educated, but he knows what he's doing. The little ability and power and effort he could give in his carpentering work, he said he can use this ability, and he is also using this ability and power to conduct the justice for Mohbad. And with the help of God, everything is going smoothly. That this ability and the power to settle two in between two cases on his carpentering work, he is also using this power and ability to settle things in this justice for Mohbad the way he can. I think I get that right a little. So back over to you, sir.
Yeah. Okay. Yeah, thank you very much. My brother is there. Maybe one or two things, maybe we can, because I don't want to entertain any questions for today. So, my brother, Famuyiwa, over to you. My brother is there.
Good morning, wherever you are. Ẹ jẹ́ kí n sọ èdè abínibí wa. Ẹ jọ̀ọ́, mo wá bẹ̀ yín ni, and then mo dẹ̀ wá rọ̀ yín ni. Bàbá tí bóyá nǹkan tí wà nínú bàbá ni bàbá sọ. Inú lè máa bí bàbá ọ nípa a lot of things tó ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n mo wá bẹ̀ gbogbo ọmọdé àti lágbà, lóbìnrin, lókùnrin tí wọ́n ń wá justice láti ọjọ́ ẹ̀ for the past 2 years. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo nǹkan tí bàbá bá ṣe ọ, gbogbo nǹkan tí anybody bá ṣe tó bá ń bí nínú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ fi yááfì Ọlọ́run. Mo wá bẹ̀ yín ni, mo wá rọ̀ yín ni. A lot of you, a lot of people have invested time, energy for the past one year over this issue of justice for Mohbad. A lot of people don't even know who Mohbad is when he was alive. A lot of people don't even know who Aloba is when he was alive. But the only thing tó gbé gbogbo wa papọ̀ òun ni ikú Mohbad. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. And then bí a bá gba justice náà, kì í ṣe pé bóyá Mohbad máa jí, but a fi ń ṣe àpẹẹrẹ wípé tí ó bá ṣẹlẹ̀ fún èèyàn míì, kí àwọn power that be kí wọ́n mọ̀ pé àwa aláwọ̀ dúdú, àwa èèyàn, àwọn ọmọ Nàìjíríà, àwọn gbogbo àgbáyé, wípé wọ́n máa dìde sí ẹni náà. Nǹkan tí gbogbo èèyàn ń ṣe nìyẹn. Kì í ṣe pé bàbá Mohbad lórí méjì, kì í ṣe pé bóyá Mohbad náà lórí méjì. Bí wọ́n ṣe ń bí gbogbo ọmọ náà ni wọ́n ṣe bí Mohbad. Ó tiẹ̀ jẹ́ pé oníkálukú ló ní ẹlẹ́dàá títí ẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo wá ń bẹ̀ yín, mi tó láti bẹ̀ yín o. Ẹ jọ̀ọ́, àtọmọdé àti àgbà, ẹ jèbùrẹ́. Ẹ jọ̀ọ́, tó bá níbi tí bàbá Mohbad tó ti gbà ṣẹ̀yìn, please and please, ẹ jọ̀ọ́, ẹ fi yá wọn, ẹ fi yá òkú ọ̀run yẹn, ẹ fi yá pé okay, for the past almost going to 2 years tẹ́ ti ń wá justice fún ọmọ yìí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi yè dínú. Ẹ má jẹ́ kí omi igi eléyìí ò dáa ká yọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká pọkàn sọ́nà kan. Kò sí bí orí ṣe lè, kò sí bí èèyàn ṣe lè rìn kí orí má mì. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Kò sí ìyàwó àti ọkọ àti ìyàwó, wọn ń rẹ́ wọ́n jà, ahọ́n àtẹnu wọ́n ń rẹ́ wọ́n jà, wọ́n dẹ̀ tún parí ẹ̀ náà ni. Àwọn ò ní sọ pé torí pé ẹnu ti gé, eyín ti gé òun jẹ, pé òun ò ní baṣọ rẹ̀ mọ́. Ibi tí Ọlọ́run fi ahọ́n sí nìyẹn, ibi tí Ọlọ́run dẹ̀ fi eyín náà sí nìyẹn, ibẹ̀ náà ló wọ́n máa gbé títí láéláé. Ẹ jọ̀ọ́, mo ń bẹ̀ yín ni, mo ń bẹ̀ yín ni. Whatever Baba might have said, opinion ti tiwọn nìyẹn. That is how he feel. Ẹ jọ̀ọ́, ẹ má tún jẹ́ kí a máa translate pé nǹkan tí bàbá ń refer sí lélẹ̀, nǹkan tí ẹni lágbájá ló ń ṣe ló ń sọ báyìí fún. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo wá láti wá bẹ̀ yín ni. Gbogbo àwọn náà tí wọ́n gbégbèsè wípé ok, bóyá kí lọ́ọ̀yà míì kí ó kún lọ́ọ̀yà tí bàbá ń lò, nǹkan tó dáa náà lẹ ṣe, ṣùgbọ́n ibi tó kù díẹ̀ kù díẹ̀ sí, àwọn tí ọ̀rọ̀ yìí kàn àti jọjọ sọ, ẹ ṣe the needful. Bàbá, mo fẹ́ sọ fún yín pé bàbá ò sọ pé àwọn ò sign fún anybody, ṣùgbọ́n whatever need to be done need to be done. Ìgbà tí a gba tí bàbá ń lo lọ́ọ̀yà kan ní ìgbà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìgbà tí Sanshitu fẹ́ wá, a sọ wípé báwo ni lọ́ọ̀yà tí bàbá ń lò, báwo ló ṣe jẹ́. A fi ojú àwọn méjèèjì, a fi kóra wọn ni. Àwọn méjèèjì jọ sọ̀rọ̀. That is the reason tí àwọn méjèèjì tán fi lè ṣiṣẹ́ pọ̀. Èmi o, nígbà tó jẹ́ pé nǹkan tí ẹ̀ ń wá ni pé kí a rí justice, pé nǹkan tó ṣẹlẹ̀ kí ni kí a bá lè tú iṣu dé ìsàlẹ̀ kòkò. Nǹkan tẹ̀ ń wá náà nìyẹn, nǹkan tí bàbá dẹ̀ ń wá nìyẹn, nǹkan tí gbogbo ayé ń wá nìyẹn. Wọ́n ní kárìnkápọ̀ yíyẹ ló ń yẹ ni. Nǹkan tó yẹ ká ṣe ni pé bá ṣe fi lọ́ọ̀yà tí bàbá ń lò tẹ́tẹ́lẹ̀, bá ṣe fi àwọn méjèèjì kanra wọn, tó jẹ́ pé wọ́n sọ̀rọ̀ kó tó di gbé agbéjáde, ìgbésẹ̀ ẹni èmi fi pé ó yẹ ká gbé eléyìí tá a fi wá ń bára wa jà níta yìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Èmi ò sí níbi pé kí nǹkan bàjẹ́. Justice, kárí justice fún ọmọ yẹn, nǹkan tó jẹ mí lógún nìyẹn. Please, I'm begging you, gbogbo àwọn tí ọ̀rọ̀ yìí kàn pátápátá, ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀. Ẹ ti ṣiṣẹ́ takuntakun, ẹ má jẹ́ kó bàjẹ́. Let ẹni tí new person tí ẹ mú wá, mo ti sọ, I've said it to people that is concerned, ẹ jẹ́ kí let the need thing be done. Tán bá ṣe é bí kí ó bá lè dáná ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo bẹ̀ yín ni. Ẹ jọ̀ọ́, whatever Baba might have said today or in the past tó ń fa nǹkan tí ó ń bí oníkálukú nínú, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Mo wá tún fi àsìkò yìí rọ Sanshitu pé whatever tí àwọn èèyàn bá sọ nípa yín, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ fi yá Lọ́ba family. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Bàbá ti sọ a lot. Wọ́n ti sọ pé iye báyìí ni àwọn fún yín, so mi ní sọ dé eré àyàn. Bàbá ti sọ pé iye báyìí làwọn fún yín, so ìyẹn ti clear the air on that regard. I don't want to dwell in that on this thing. The way forward, bí nǹkan ṣe máa gún régé, òun ló jẹ mí lógún. Ẹ jọ̀ọ́, mo á fi àsìkò yìí bẹ̀ bàbá Sanshitu, Ọlọ́run ní báyìí lórúkọ jẹ́. Orúkọ tẹ́ ti build, àti àwọn ọmọ yín àti family yín àti ṣẹ́ńbà yín, Ọlọ́run ní báyìí lórúkọ jẹ́. Please and please, I'm begging you, ẹ fọ ẹ ẹ ẹ ẹ fi èdè nú, ẹ má bínú sí wa. And then gbogbo àwọn náà tó ń bínú, tí wọ́n sọ pé ok, Sanshitu wọn ṣe léyìí, wọn ṣe gbá kan, bóyá torí wípé ẹ gbọ́ a lot of things tí ó ń lọ, maybe that is the reason tí ẹ fi pé ok, ẹ gbọ́, ẹ mọ nǹkan tó ń lọ, nǹkan tó ẹ fi pé ok, bí bàbá ò ṣe lé, bàbá ò ṣe tán nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin náà, ẹ má bínú. Àwọn náà tí wọ́n fẹ́ kí bàbá sign kankan, mo ti sọ fún yín, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, do the needful. The lawyer you are bringing, ẹ ti mí the lawyer tí bàbá ń lò, ẹ jẹ́ káwọn méjèèjì kan sọ̀rọ̀. From there, we move on. What you are looking for is justice. What Baba is looking for is justice. What the whole world is looking for is justice. Ẹ jẹ́ kí ìmọ̀ wa kó ṣèkan náà. Ẹ jọ̀ọ́, Ọlọ́run ní bá dáadáa yín jẹ́. We spent 2 years on this case, and then mo dẹ̀ mọ̀ pé kì í ṣe kó bàjẹ́ lẹ́ ń wá. Bàbá náà, kì í ṣe kó bàjẹ́ ni wọ́n wá. Sanshitu, kì í ṣe kó bàjẹ́ ni wọ́n wá. Lọ́yà tẹ́ fẹ́ mú wá náà, kì í ṣe kó bàjẹ́ náà ni àwọn náà mú wá. Ẹ jẹ́ kí a fi ọ̀pọ̀n kan sọ́nà kan, ká máa drag ara wa, kò lè gbé wa délẹ̀ lérí. Ẹ jọ̀ọ́, Ọlọ́run máa tú tí yín ṣe, Ọlọ́run máa tú tí yín ṣe. Please, I'm begging you. Gbogbo nǹkan tí ẹ gbọ́kànlé kò ní dàrú, ilé àtọ̀nà yín kò ní dàrú lágbára Ọlọ́run. I rest my case. Lẹ́ẹ̀kan sí, Sanshitu, ẹ jọ̀ọ́ tó lọ, ẹ má bínú. Gbogbo àwọn tí wọ́n sọ̀rọ̀ lórí afẹ́fẹ́, tó bá jẹ́ tí ẹ bá gbọ́rọ̀ kan tó jẹ́ pé kò yé yín, ẹ béèrè lọ́wọ́ bàbá, ẹ jẹ́ kí bàbá láàyè yín. So Ọlọ́run á fún yín ní sùúrù tí a máa fi gbọ́ àgbọ́yé, tá a fi máa rí ògo já lórí ọ̀rọ̀ yìí. Thank you, thank you so much. Tí wọ́n bá ti gbé ìgbésẹ̀ tó yẹ kán gbé, bàbá will do the needful. Thank you so much.
Thank you. Yeah, I'm playing. So thank you very much. I'm not preparing for any question and answer for today. Maybe some other day we can do that. So I'll just play my music now. So thank you, thank you, thank you, thank you. Bye. Don't play on me. On stage. This one. Máa play orin kan bẹ́ẹ̀.